Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà mẹ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ọmọ wọn ni o, àwọn dìndìnrìn. Bẹ́ẹ̀ yàn kan bá sọ wípé òun fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, we must stand this time around to say no, because we don't have another home. The only home we have is our land, Yorùbá land. Ẹ má rí mi gẹ́gẹ́ bí aláṣejù, ó ti pẹ́ tó ti ń ṣe é. Mo sọ pé mo ń sọ̀rọ̀ kan lánàá, mo ní ẹni tọ́lọ́run bọ́ bá mi tó bá ti rán níṣẹ́, kò ṣeé bá jà, kò ṣeé bínú sí. Mo ní ẹni tẹ́ bá ti rí súrà àkàndá tọ́lọ́run máa máa da special, ẹ má bàjá, torí tẹ́ bá ti ń bá irú ẹni bẹ́ẹ̀ jà, onítọ̀hún bí bàtọ́ onítọ̀hún wá ìbínú Ọlọ́run ni. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ bá àyàn, tọ́lọ́run bá fẹ́ kojú ìjà sí ìyàn, tọ́lọ́run bá fẹ́ bá àyàn wí, á gba ìwà lọ́wọ́ ẹ̀, àwa máa kọlu Ọlọ́run, á rò pé ohun tó da lòún ṣe. Ní ìgbà tí Gani ti bẹ̀rẹ̀ sí ń kọlu Ọlọ́run lára Sunday Ìgbòho, ní àwọn ohun tó ṣe ní ìkọ̀kọ̀ tí ń tú síta. Mo tún kó àṣírí ẹ̀wà rẹpẹtẹ ni o. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mi ni máa jókòó tá a pè ń pé Bàbá Èkìtì, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Mo dẹ̀ ń sọ fún àwa ọmọ kóòtù òjíire, ilé ayé tá a wà lóde òní, ilé ayé tó kún fún ọgbọ́n ni, ilé ayé tó jẹ́ pé gbogbo tó wà láyìíká wa ká máa fi kọ́gbọ́n, ilé ayé tó jẹ́ pé gbogbo tó yí wa ká pátápátá ọgbọ́n ni. Mo ní mo wá bẹ ẹ̀yin ọmọ kóòtù òjíire tẹ́ jẹ́ original, tẹ́ jẹ́ ojúlówó ọmọ, ẹ jẹ́ á jọ fi ohun tó ṣẹlẹ̀ sí Gani Adams yìí mi sí arábìnrin ààrẹ Gani Adams, ẹ jẹ́ á jọ fi kọ́gbọ́n, ká fi ṣẹ̀kọ́kọ́ pé bá a bá lé ní, bá ò bá bá ní, pé ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́, pé ẹni Ọlọ́run bá ti rán níṣẹ́, káyé lára ẹ̀. Olórin yẹ kó ní ìlara, ó lákọ lábo, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní ẹ jẹ́ ká fi kọ́gbọ́n lára àkàndá èèyàn tọ́lọ́run ọba mi bá dá, tọ́lọ́run ọba mi rán níṣẹ́ tó sàlẹ́sà, ṣe ló yẹ ká jèrè Ọlọ́run lára wọn, kò yẹ ká rí ìṣubú látara wọn. Èní tajà tẹran. Náà jáde síta tó condemn Gani Adams torí pé ó ti kọsẹ̀ lára Sunday Igboho ni, torí ó ti kọsẹ̀ lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ó ti kọsẹ̀ lára ọba ilẹ̀ Yorùbá, ó kọsẹ̀ ní ilẹ̀ Yorùbá fún ara wọn. Ká tó máa bọ̀rọ̀ Gani bọ̀, lára ohun tó bí Gani inú òun náà ní Ìrù Ẹkùn Security Network tọ́lọ́run ọba mi gbé kalẹ̀ látọwọ́ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọmọ yín ni, very humble, mo lè sọ pé last born of Yorùbá land, kò sẹ́ni tí ò lè dọ̀bálẹ̀ fún. Ohun tó ń bí wọn nú nìyẹn, Ìrù Ẹkùn Security Network. Information kan dọ̀dọ̀ mi pé àwọn kan ti fẹ́ máa ṣe ayédèrú, wọ́n pera wọn ní Ìrù Ẹkùn, àwọn ní commander. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we must not miss this opportunity. We must not allow this OPC Gani Adams, torí lára ohun tó ń fọ́ ọ̀gá wọn lórí ni, lára ohun tó gborun lójú ọ̀gá wọn ni, lára ohun tí ò jẹ́ kí àwọn ọmọ wọn, ọmọ Gani gan ó nísinmi, the ọ̀dàlẹ̀ people's confusions. Máa pe àwọn nọ́mbà kan síta, ìjọ àwọn nọ́mbà àwọn commander wa yẹ. Bí ènìyàn kan bá pera rẹ̀ ní commander, tí nọ́mbà tí mo fẹ́ pè yóò bá ti bá mú, òfo lonítọ̀hún, òfo ni. Àwọn ò dẹ̀ ní gbà Kán ta epo sí aṣọ àlà ìrù ẹkùn, torí pé àwọn ò ready láti ṣe. Wọ́n dẹ̀ fẹ́ dí ẹni tó ń ṣe lọ́wọ́. Àwọn ò ní kankan láti ṣe. Ẹni tó tún ṣe, wọ́n ń condemn ẹ̀. Wọ́n wá rí wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ ti gba ìrù ẹkùn tán. Wọ́n wá ń wá ọ̀nà to damage ìrù ẹkùn. And me and you, as a authentic and original Yorubas, we must not allow them to succeed. We must use everything tó wà nípa wa to defend ìrù ẹkùn. Tẹ́ bá ti ń kófìrí wọn bẹ́ẹ̀ ládùúgbò yín, tán pera wọn ní commander ìrù ẹkùn, tàbí tán ní ká lọ mú owó fọ́ọ̀mù wá, tàbí ká ní ká lọ mú owó gbáwá ọmọ òkòkò bàbá aṣáṣùn, wọ́n fẹ́ jà yín lólè ni. Àwọn nọ́mbà tí máa pè síta yẹn, jọ ẹ bá mi pe nọ́mbà yẹn, ẹ bá mi pa àwọn nọ́mbà yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Èkìtì kété. Kí ayé ti ṣe yìí tí o Èkìtì kété ngbà ń àwa ti rí. Kí ayé ti ṣe èyí sí o Èkìtì kété. Gani Adams dìde, ó lóun fẹ́ dọ̀nà Yorùbá rú. Kí ayé ti ṣe yìí sí o Èkìtì kété. Ṣó yẹ ká gbà fún Gani kó túbà wá lọ́wọ́ Fúlàní? Ẹyẹ bẹ́ẹ̀ o. Kí ayé ti ṣe yìí sí o Èkìtì kété. Ń ẹgbà kí ìrù ẹkùn kó ríṣẹ́ náà ṣe. Ṣó yẹ ká gbà fún rárá? Kí ayé ti ṣe èyí tí o Èkìtì kété. Ẹ má bínú pé òun mi crack. Àwọn kan ní kí n máa ń lá oyin. Ẹjọ́ nira yìí, àfi bá alábì wọn tẹ̀ fi ṣe mí ni. Èmi gan mọ̀ kàn fẹjọ́ ṣe mí, wọ́n fi ṣe mí. They do what to do me. Ah, oh God, wọ́n fẹjọ́ ṣe mí. Òyìnbó pọ̀. Mo ti sọ fún yín pé over graduate lèmi. Òyìnbó pọ̀. Èkìtì State Command and twice, nọ́mbà méjì méjì ní state kọ̀ọ̀kan ni. Ẹ pè wọ́n lórí WhatsApp. Èyí ni ẹ̀yin tí ẹ bá lè pè wọ́n lórí WhatsApp, ẹ pè wọ́n lórí direct. Ẹ gbọ́ sà, state báyìí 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 ni mo ti wá. Àwọn kan pè mí, wọ́n ní ká máa dá owó fọ́ọ̀mù. Àwọn kan pè mí, wọ́n ní ká máa dá owó igbá. Àwọn kan pè mí, wọ́n ní ká máa dá owó kòkó bàbá aṣáṣùn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbà káwọn ọmọ OPC Gani kan da ọ̀nà wa rú. Orí ọ̀fẹ́ kẹta ní lélẹ̀. We the Yorùbá, we must not miss this opportunity. Èkìtì State, n tó máa jẹ́ kí n mú +2 ní pé foreign number ló ń tó ń lo ló ń tiẹ̀, +22 959701788. Lẹ́ẹ̀kan sí, Commander Èkìtì, +22 959 701 788. Second number is 080 62 14 332. That is Èkìtì. Lẹ́ẹ̀kan sí o, 080 62 14 33 32. Nọ́mbà commander Èkó, ẹ ṣáà dáadáa pè wọ́n pé ẹ gbọ́ sà, nǹkan báyìí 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 báyìí. Tó bá ti kúrò ní nọ́mbà tẹ́mi ń pè fún yín yìí bẹ́ẹ̀, èèyàn kan bá send nọ́mbà fún yín tàbí tó pè yín, òfo ní olè ló ń tọ̀ fẹ́ jà lára àwọn ọmọ Gani tó dà síta ni. 070 32 18 97 86, 07 18 97 86, 090 75 55 05 54. Lẹ́ẹ̀kan sí, 0907555.
Record ẹ sọ́dọ̀ ẹ.
Ọ̀yá, ẹ jẹ́ kó máa pa mí bẹ́ẹ̀
bá ṣe tán màá lè gbà.
Ọ̀yá, hello bàbá.
Hello sir.
A kú ojúmọ́ sà.
Adá fún ẹ.
Yes sir, rọra sà o.
Yes sir.
Èmi máa ń follow program yín ní YouTube dáadáa.
Tó tí mo sọ nìyẹn tó.
Mo wá gbọ́ lọ́jọ́ kan tẹ́nìkan pa ìtàn Gani Adams. But ẹni yẹn ò pa dáadáa, kò dẹ̀ pa délẹ̀. So èmi wá fẹ́ kọ́ commander tó wà lọ́dọ̀ mi ń sìn. Mo wá pàtàkì yẹn fún délẹ̀. Ohun tó dé kó pè yín nìyẹn.
Ok.
Gani Adams Fúlàní ni. Adams lórúkọ bàbá
Irọ́ o, Fúlàní kẹ̀. Ọmọ àbúrò mà ní.
Ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ ẹ gbọ́. Bàbá tó bí bàbá rẹ̀ darandaran ni. Ó máa ń da ẹran wá tà ní Ondo State. Ó wá ń da ẹran, ó ń dà bọ̀. Ó wá rí ẹran ẹlẹ́ran lọ́nà, ó dà mọ́ tiẹ̀. Àwọn táwọn tó ní ẹran wá ń bẹ̀rẹ̀ sí ń wá ẹran kiri. So wọ́n wá béèrè pé ta ni darandaran tó ti kọjá ní èní. Wọ́n wá sọ fún pé bàbá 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 Gani Adams tó kọjá. Wọ́n lajẹ́ pé òun nìkan ló kọjá, wọ́n ní adé pé òun ló jẹ́ àwọn nìyẹn. Pé tí bá ti ń bọ̀, àwọn ó pa síbẹ̀ yẹn nìkan ní kó máa bọ̀. But darandaran mi wá ń bọ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ darandaran yẹn pé wọ́n wá sọ fún darandaran yẹn pé ẹ̀rí kan tẹ́ni báyìí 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 sí. Darandaran yẹn ló wá rí bàbá bàbá rẹ̀ tó wá sọ fún pé wọ́n ti ń dòde lọ́nà, wọ́n pa ó. Ó wá padà sí Arigidi. Gbà tó wá padà sí Arigidi, so bó ti wá dé Arigidi, so ó wá lọ bá ọba Arigidi pé òun ò fẹ́ lọ mọ́, òun fẹ́ máa gbé níbẹ̀, kí ọba ó gbà láyè kó máa pa kókó fún ẹṣin rẹ̀, kó máa tọ́jú ẹṣin rẹ̀. Ọba wa gbà láàyè, àti tó mọ̀ nípa nǹkan ọ̀sìn ẹran sísìn, ó wá gbà láàyè. Ibẹ̀ tó ti fẹ́yàwó, tó ti bí bàbá tó bí Gani Adams. So ibẹ̀ lábẹ́ bàbá tó bí Gani Adams sí lọ́nà fi fẹ́yàwó, tó fi fẹ́yà Gani Adams, tó fi bí Gani Adams. Èyí ń dúró báyẹn. Tẹ́ ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí Gani Adams ń jẹ, Fúlàní ló fi jẹ́ o, kì í ṣe Yorùbá o. Àtíkù òun ló gbé owó sílẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ tó ní ká máa fi Gani Adams sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n pe máa kan ní Ògbóhùn, ọmọ Ondo State ní, ọba adé l'Ondo State, Àkúrẹ́ sẹ́ẹ̀tì Àkúrẹ́ ni. Òun náà fẹ́ lù náà fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó ti náwó gan ní pálásì ọba kí Àtíkù tó come out pé Gani Adams làwọn fẹ́, kó tó gbowó lẹ̀ fún wa Aláàfin. Tó ẹ wá ní kó fèsì Fúlàní, báwo ló fẹ́ fèsì ẹ̀? Hello.
Mo gbọ́ yín.
Báwo ló fẹ́ fèsì Fúlàní? Fúlàní Gani Adams o, Fúlàní ló sì fi Gani Adams ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó ṣe jẹ́ mo sọ fún yín yẹn.
Ó dáa. Gbọ́dọ̀.
Ó dáa.
Bàbá yìí ayé máa ń bàjẹ́, kò lè gbà fún láláì.
Lára àwọn tẹ́ ń gbọ́ tó ń ṣèpè fún, lára àwọn tó ti gbé, tó ti kó yígbó, tó ti pa sáyé, lára àwọn tó ti fàyè wọn ṣe ń tí ọ̀dà. Gbogbo eléyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ń takò Ọlọ́run lára Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run wá sọ wípé gbogbo ohun tí Gani ṣe ní ìkọ̀kọ̀, àṣírí ẹ̀ tó àkókò láti tú síta. Mo ṣọ́ọ̀tì àwọn kìíní yẹn ní ìwó pọ̀ o. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà o. Hello sà, ẹ káàárọ̀ bàbá mi, ṣé àlàáfíà lẹ wà sà? Mo wà lórí live show náà. Ìtàn tẹ́ ẹ sọ fún mi lánàá yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ kọ́ ọmọ Yorùbá ó gbọ́. Ẹ ṣé bóò lẹ ṣe mọ Gani? Kí lẹ lè sọ nípa Gani Adams?
Ọ̀rọ̀ Gani Adams, àwọn náà jẹ́ lára àwọn kan tí a jẹ́ member rẹ̀ tẹ́lẹ̀. Èmi jẹ́ lára member rẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ mo sì jẹ́ ọmọ Ṣómólú Local Government ní under Abdulrasaq Arógundádé.
Ní under Abdulrasaq Arógundádé tó wà ní New Era now, gẹ́gẹ́ ní New Era now.
Tó wà nínú Era now.
Ẹ kà á síwájú.
Ẹ ṣeun bàbá. Ṣe rí Gani nípa ìjà Ọ̀wọ̀ tí bàbá yẹn ṣàlàyé fún yín ní jẹta.
Ẹ jẹ́ kọ́kọ́ béèrè kankan lọ́wọ́ yín sà, ṣé lóòótọ́ ni Gani ò lè yìnbọn?
Gani ò lè yìnbọn.
Ó yá, ẹ bẹ̀rẹ̀.
Gani ò mọ bí tí trigger wà.
Olórí ogun ilẹ̀ Yorùbá mà lẹ́ ń sọ̀rọ̀ sí i.
Nínú iṣẹ́ ológun, wọn kì í nà ọ̀pá sí ìpè gbà báyìí, wọ́n máa jù sí ẹni. O sì gbọ́dọ̀ hàn. Ẹ lè ju ọ̀pá sí Gani kó hàn. Ṣé wáyé níbi ìjà Ọ̀wọ̀ yẹn? Ọjọ́ yẹn a lọ sí Èkó Bọ́lágì àti ó wà ní Adamasingba Stadium, ó dàbí nìbàdàn. So bàtà kúrò ní Adamasingba, it was ayé Ọbásanjọ́ ni o. Bàtà kúrò ní Adamasingba la fi ń lọ sọ́wọ́. Àwọn bàbá ló ń fẹ́ dé Arigidi Àkókó.
Kí lẹ fẹ́ lọ ṣe lọ́wọ́ tẹ́lẹ̀?
Ẹ Ọlọ́run fẹ́ lọ.
Ah, network. Hello sir.
Hello.
Kí lẹ lọ ṣe lọ́wọ́?
À ń lọ Arigidi Àkókó la fi gba Ọ̀wọ̀ kọjá. Ilé epo Ọ̀wọ̀, ilé epo tó wà nítòsí Palace ọba Ọ̀wọ̀ yẹn láti epo. Ìgbà yẹn wọ́n ń ja ìjà wọ́n ìyá ọlọ́bàdé ní Ọ̀wọ̀. So bá a ṣe yá sí wọn láàrin nìyẹn, àwọn palace boys níwájú, àwọn sójà lẹ́yìn, wọ́n fọwọ́ sáàrin. So ìjájọ́ yẹn very very brutal, ó lágbára gan. Lóòótọ́ àtòdodo, tí ó bá sí pé Abdulrasaq Arógundádé, Adé Big Fish, Bùdámọ̀sù Létígbò, Gódógbó Ọ̀tẹ́pà, wọ́n pọ̀ o lára àwọn tó jẹ́ security Gani. Àwọn tó gbé Gani escape ǹjẹ́ yẹn ni àwọn tí mò ń dárúkọ yẹn. Tí ò bá sí àwọn yẹn, wọ́n ti gbàgbé Gani.
Ó dàbí pé ẹni Gani ń sunkún, ẹni Gani ń sunkún bí ọmọ kékeré.
Kò tí lọ, Gani ń sunkún bí òbí ìlú ọmọ kékeré ni. Ẹni tó lòun akọni tó òun tó sọ̀rọ̀ yẹn, òun yẹn ń parọ́, òun rẹ́rìn. Tí Gani ó lè jáde kó sọ bóun ṣe sunkún jọ yẹn, àbí bóun ṣe délé jọ yẹn, àbí bóun ṣe ẹ̀sìn òun jọ yẹn. Àìmọye ẹ̀mí ṣòfò. Àwọn tó escape Gani nínú kó òjijì jọ yẹn, Gani sọ wọ́n di ọ̀tá lẹ́yìn ní bí ìsàrógundádé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Téèyàn kan bá ní pé èèyàn mẹ́rin ò da, èèyàn márùn ò da, ẹni yẹn ni kó ṣèkà rẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Kàfí, ìgbà tí bàbá Kàfí kú, ó de wọlé sọ fún bàbá Kàfí. Ẹyìn Alákà nìbàdàn, ó de wọlé sọ fún Alákà, ó padà pa Alákà, ó sọ fún mọ́tò ni.
Wọn á tẹ̀ gbọ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ni.
Ṣùgbọ́n àwọn àna pa. Bọ̀dá Múdà Ṣírò Adé ní pé òun náà jẹ́ gbákejì Gani tẹ̀tẹ̀lẹ̀, ẹ̀wọ̀n bí 14 years ló ṣe. Kí ni Gani ṣe fún? He did nothing. Gani Musa bẹ́ẹ̀ kọ́ wọ́n lè lọ súnmọ́ Abdulrasaq Arógundádé àti Big Fish. Ó Musa bẹ́ẹ̀ odi onílé lọ́nà. Kẹ́niyẹn tó dé, ìyàwó ẹ̀ kú, ọmọ ẹ̀ kú. Kí ni Gani ṣe fún? Bàbá kan wà ní Mushin gbà yẹn, Aláàjì kìnnìkan làwọn ń gbọ́ orúkọ bàbá yẹn náà. Kí ni bàbá yẹn ṣe fún wọn? Kò sí kí kò sí ẹkẹ fún gbogbo wọn. Gbogbo àwọn tí Gani tara, tí Gani tẹ̀ tó fi dìde, Gani ó padà dà wọ́n nù bí epo ẹ̀gúsí ni. Arógundádé, tí ọba ìgbà wọn yẹn ti jára wọn létè kó lẹ́yìn ẹ̀ nígbà tí ọ̀rọ̀ owó jọ̀lọ́dà ṣẹlẹ̀, wọ́n fẹ́ sọ àwọn yẹn náà di ìrìn ni.
Ń sọ pé tó dàbí pé innocent ni. Ogun wo ni Gani jà tó síwájú ogun ní kó jáde kó wá sọ? Ṣèbí kò wọ́n síwájú ogun ni. Gbogbo ogun Sàgámù, Gani ò sí bẹ́ẹ̀ náà, tí Gani wà ń bẹ́ẹ̀ ni. Mushin, Gani ò sí bẹ́ẹ̀ náà, tí Gani wà ń bẹ́ẹ̀ ni. Ìdí Àràbà, Gani ò sí bẹ́ẹ̀, tí Gani wà ń bẹ́ẹ̀ ni. Gani ò sí bẹ́ẹ̀, Gani kì í jáde. Nǹkan tó rà pé àwọn afọ fún bàbá wa Ìgbòho nìyẹn. Ok, níjọ́ náà lọ́ngbà tí wọ́n escape ẹ̀ tán tó délé, kí ló ṣe fún wọn? Bàbá Tinubu tó di ọ̀tá rẹ lẹ́nìí, ó mọ iye owó tó ń gbà lọ́ba Tinubu. Wọ́n ń pè àwọn kan ní 10 million boys. Lára àwọn tí mo sọ yìí náà ni o. 10 million boys yẹn, kí ló pàdé 10 million boys yẹn? Tí ọ̀tẹ́ bàbá gbọ́, yóò rántí kan tí mo sọ yìí. Ìbò náà ló pa.
Pé ọ̀tẹ́pà mọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ ni, tí ọba tó jọba ti lọ́ra mi, àwọn tí mo sọ yìí mo yọ̀ wọ́n rántí gbọ́dọ̀ tọ́ ni. Èmi mọ̀ dáadáa. So nígbà tí ṣèbí bàbá Tinubu fún 10 million ni, àwọn 10 làwọn ní àwọn sẹ́ẹ̀tì tó ń tẹ̀lé bàbá Tinubu, àwọn sílọ́ọ̀tì yẹn 10 ni wọ́n. Ok, àbálẹ̀ fún 10 million gbọ́dọ̀ ẹ̀yìn náà, ẹ pín owó láàrin ara yín. Wọ́n gbówó délé, Gani gba owó, wọ́n fẹ́ mọ yọ 5,000 10,000 lé ọ lọ́wọ́. Ọ̀gá, àwọn náà fún lọ́wọ́ náà. Ọ̀rẹ́ di wàhálà. Nígbà tó dé stage kan, ó split Abdulrasaq Arógundádé àti Big Fish. Ó gbé Abdulrasaq Arógundádé, ó gbé lọ sí Ṣómólú. Ó gbé Big Fish yẹn Adé, ó gbé wọn lọ sí Oṣòdì sọ̀rọ̀ láti pé kí wọ́n lè ní communication. Nígbà tí wọ́n dá alẹ́ ọ́fíìsì kan ní Onípànùgbà yẹn, wọ́n gbọ́ ọ́fíìsì yẹn ní Olókun lọ́sà ọ́fíìsì. Olókun lọ́sà ọ́fíìsì, ibẹ̀ náà ti issue àwọn ID card tá a gbàǹgbà yẹn. Ẹ béèrè pé record owó dà fún 16 years. Gani ní secretary, òun náà ní treasurer, òun náà ní gbá, òun náà làwọn kó ọ́fíìsì òní record kan fún 16 years ah lákàtì. So owó tó bí sí ń pa òun ni Gani ná, still kò achieve anything ní ọ̀wọ̀ yẹn. Tí ò bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ́fíìsì Gani ò ní iṣẹ́ kankan, iṣẹ́ òun Gani ní tí Gani ra iṣẹ́ ni. Gani ò lè travel láì rí àwọn tí mò ń sọ yìí, àwọn tó láwọn security ẹ̀ nìyẹn, kò sí tó ń lọ. Tó bá máa fi rẹ̀ compare Ìgbòho, kọ́ máa fi fáwé fàlẹ́ o, ó yàtọ̀ síra wọn o. Àwọn Arógundádé àti àwọn ní ẹ̀rà àti reform kankan yẹn, àwọn ní OPC gidi sí o. Ẹni tó bá ń tẹ̀lé ká, àwọn tó ń tẹ̀lé ká ní sí Gani ò sì ṣe tó wá láti tiwọn fún wọn ni o. Níjẹ́ tó bá ṣe tiwọn fún wọn, wọ́n mọ̀ pé ń tà ń sọ òótọ́ ọ̀rọ̀ ni. Ṣé nípa tó ń tẹ̀lé yẹn, ebi nà ni wọ́n, ọmọ àná ni wọ́n lọ́pìsì àwọn dà ọ̀nà OPC.
Ẹ pé Ìyá kan wà tẹ́lẹ̀, ó máa ń mu epo, ṣé ẹ lè sọ sọ ẹ fún.
Wọ́n pè é ní ìyá Siyan Bọ́lá àbí nǹkan kan ní gbogbo orúkọ ìyá yẹn. Táwa lọ sí àtù, ìyá yẹn máa ń gbá front ni. Gani gbà àjẹjú ìyá yẹn náà ni. Ìyá yẹn kúrú báyìí, dúdú, kò sí àtì tá lọ tí ìyá yẹn ní síbẹ̀. Gani gbà àjẹjú ìyá yẹn náà ni. Àwọn tó ti lọ nínú OPC sọ pé nígbà tí OPC ń jẹ́ OPC, àwọn akọni tí wọ́n lọ mẹ́, kí ni Gani ṣe fún wọn? Márùn kan wà, wọ́n pè ní Bọ́lá Rọ́ṣayé, ọmọ Ọ̀yọ́ ni. Nígbà tí wọ́n lọ jíba OPC ńgbà náà, kópc lè bá gbòòrò, wọ́n ní wọ́n sì tutù. Tó bá sì tutù o, tó bá sì tutù yìí o, ẹni tó bá gbó tutù yẹn o, ẹ̀mí yóò lọ sí o. Kọ́lá Arósayé yẹn ló máa gbé. Ẹ̀gbọ́n yẹn gbé tutù yẹn, ìjà kékeré ló ṣẹlẹ̀ ń Bàrígà níjọ́ náà lọ. Ẹ̀gbọ́n yẹn bàjá yẹn lọ torí pé wọ́n ti ní yóò kù. Ìgbà yẹn tá a fẹ́ ṣe meeting, a máa ń gbé sí àkànkalẹ̀, àwọn àpòkúta yẹn lórí àfi ń ṣèrántí Kọ́lá Arósayé yẹn. Ẹ bèèrè lọ́wọ́ Gani pé tó mọ ilé àwọn Kọ́lá Arósayé mọ́lọ́yọ̀, kò débẹ̀ rí.
Kábíyèsí.
Ayé bọ̀bọ̀ yẹn lòún jẹ, kò débẹ̀ rí. Wọ́n tẹ́lẹ̀ àṣìwà adé gbé àti adé dúfi sí mò ń sọ yìí, ẹrù Gani náà kó tán kúrò sáré kòtà táwọn ọlọ́pàá táwọn tó ní Ṣàngó. Nígbà táwọn ọlọ́pàá táwọn tó wọ́n rí fọ́tò Gani nínú mọ́tò, wọ́n àrẹ́sà méjèèjì, wọ́n ń kó wọn lọ sí police station. Along to police station yẹn ni bọ̀dá múdà yẹn, bọ̀dá adé tó ń pè ní fìṣẹ́ yẹn lòún escape. Àwọn ọlọ́pàá lé wọn títí títí, wọn sáà rí wọn mú escape lóru yẹn náà ni o. Ibẹ̀ náà ti fún ní Big Fish escape.
Ló fi di BBC lè ní. Bọ̀dá Múdà yẹn, ó lò 14 years lẹ́wọ̀n kó tó kú. Kó tó dé, ìyàwó kú, ọmọ kú, kò sí nǹkan fún wọn. Ìgbà tó fi dé, Gani ti di billionaire, ó ti gbó lọ́wọ́ gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri. Ó ti di wọ́n ló sì ní káwọn gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n ló ní káwọn lọ́wọ́ olóṣèlú. Instead kó wá fún gbẹ́rẹ́ lówó, ó fún ní mọ́tò, kó kẹ́niyẹn náà mọ́ lo láìpẹ́ tó dáa, ó mú sábẹ́, ó sọ di bọ̀ yìí. Níyẹn Gani yìí náà. So ọ̀rọ̀ Gani ó pọ̀ gan. Ní Gani tá à ń sọ yìí, tá à ń sọ ìkan yìí náà, ṣèbí nígbà tí ó wà ní sara, èmi tẹ́mi yìí bá jẹ́ ni ó jáde kó wá sọ. Nígbà tá a fẹ́ pé a fẹ́ ṣe one year anniversary ẹgbẹ́ ọmọ Yorùbá ní South Africa, ní Pretoria, Gani tẹ̀ ní àwọn ọ̀gá wa ń gbà ẹ, àwọn tó síwájú ẹgbẹ́ yẹn, wọ́n ní a ní láti invite àwọn èèyàn gbọ́dà. Èmi wọ́n invite ọ̀gá tèmi o, wọ́n ń ta lọ wọ́n ní Gani Adams ẹ̀rú tẹ̀ kọ́ bá àwọn gbà Gani Adams ní a dẹ̀ pé ọ̀gá dẹ̀ ní kò máa wá, ó wá lóòótọ́. Ìgbà yẹn bàbá Márúwá ló wà ní Nàìjíríà ambassador to South Africa ìgbà náà, òun náà wá bẹ̀. Láti gbà yẹn bí wọ́n kí ni wọ́n ṣe South Africa, kò sí máa sọ lórí abẹ́ tí wọ́n wá ṣe. Ṣùgbọ́n òun àti máa nǹkan tó ń pè ní bàbá kápítà bíi kan orúkọ máa yẹn ní official school, ó ní South Africa, orí káàkiri gbogbo Africa bíbá.
Ovation Magazine.
Captain àkóbá yẹn, captain ló kọ́ máa yẹn. Ó ní official school, wọ́n tó máa ń wá ni. Kí ni Gani wá ṣe ní South Africa? Èbí lànà wá síbẹ̀. Nígbà tó wá tó lóun fẹ́ lọ, òun wá ṣe bẹ́ẹ̀ dè fún ìyàwó ẹ̀ ní Coliseum Hotel South Africa. Ìjọ yẹn mi lọ sí Qatar. Wọ́n ní ọ̀gá mi wà ní Coliseum Hotel ní ó fẹ́ ṣe birthday. Òun àti Sínú tàbí wá sọ̀rọ̀ lọ́hùn àtọ́bámuṣí ọ̀pọ̀ tó wá. Mo lọ bá wọ́n ní sẹ́bíìsì lọ, mo fún láti kàdí mi, ó lè mọ̀ pé ẹni tó ń bá òun sọ̀rọ̀, ẹni tó fẹ́ wá rí kì í ṣe pé ordinary member. Mo fún ní ID card mi, kọ́ lọ fún security, kọ́ lọ fún nínú ilé, kọ́ lọ fún ní ID card yẹn, wọ́n wá dà. Èmi lè lóbi sí fúláṣí mi lọ kàtà lómi ti ló ń jẹ́ ẹ̀ nìyẹn. Àtijọ́ yẹn èmi ti rí mọ́. Ìgbà tí mo máa gbọ́ pé ó gbọ́ gba owó lọ́dún mẹ́ta, ó fẹ́ ṣe rally láti tógèètì dé ojú ẹlẹ́gbàá against ọmọ Yorùbá, ọgbẹ́ ṣe rally against ọmọ Yorùbá ìfẹ́ ọmọ Yíbò. Bẹ́ẹ̀ mo sọ pé lẹ́yìn ṣẹ̀dẹ̀ ìmọ̀ ń tẹ̀lé. Ìdí nìyẹn táwọn àwọn àbúrásàkì arúgbó táwọn mẹ́fà lẹ́yìn.
Kí lẹ lè sọ nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Bó lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe dọ́wọ́ ẹ̀ sà?
Ẹ ṣe bàbá jẹ́rí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà yẹn lọ́hùn tí bàbá appoint àṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, oríṣiríṣi petition ló jáde against Gani. Lọ́tún lósì ní petition ti wá sọ́dọ̀ bàbá wa láàfin àná. Petition pọ̀ gan. Ìgbà tó yá, bàbá láàfin ní àwọn òkú ní oyè mọ́. Gani lọ gbé oríṣiríṣi àwọn èèyàn wá bẹ bàbá láàfin, bàbá Lámídì àná. Ẹ̀bẹ̀ pọ̀ sẹ́bẹ̀ pé wọ́n ní tí ọmọ bá dọ́gba, wọ́n á máa fìrùkẹ̀rẹ̀, wọ́n á fi yọ̀ síra wọn. Kò sí bó ṣe lè rí, ọba náà respect ọba ẹgbẹ́ rẹ̀. Àwọn èèyàn kan sì wà nínú ayé tó pé wọn ò lè dọ́dọ̀ ọba kan bẹ ọba, ọba padà tó kò sí bó ṣe lè bínú tó yọ padà juwọ́lẹ̀ fún wọn pé ọlá tí ní o. Tí ọba sí ẹ̀bẹ̀ tó pọ̀, wọn ò ní fúláwọ̀ kan àǹkó mọ́. Pẹ́tìnà pọ̀ rẹpẹtẹ tí ò sí kà. Bàbá láàfin dẹ̀ gbójú, wọ́n dẹ̀ fún ní oyè yẹn. Oyè tó wá fún ẹ, iṣẹ́ kó wá lo ìyẹn kó fi fẹ́ ọmọ Yorùbá ó lọ láti gbówó wa. Ó fi fẹ́ wa. Nígbà yẹn fẹ́ ṣe, èyàn máa ń ṣe nǹkan tó lé wájú ni. Èmi ò rí bò orí mi, mo fọlọ́ bàbá mi ìfọ́jú ra ojú mi kan bò orí báyìí pé face to face báyìí. Ṣùgbọ́n nínú ìṣesí, nínú wàrà pé eléyìí dúró, ó dúró tán lé, ó dúró tán fún ọmọ Yorùbá ni. Gani ò dúró tán. Ọ̀túnba Olúmídé gbákejì Gani ni. Bàbá yẹn wọ́n dín wá fún pé ó fẹ́ travel, kó mọ̀ ti lọ, kó wá lọ travel, kó lọ bọ̀ kó tó lọ.
Bọ̀gún yẹn, bàbá yẹn lọ, ó lásìkò kò dé o. Lẹ́nu Gani ni Gani sọ pé Ọ̀túnba Olúmídé dalẹ̀ ni. Tí ò bá dalẹ̀, kò ní lásìkò tó kú. So Gani kì í fẹ́ oríire fún ẹni tí wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nígbà wà ti kú lẹ́yìn ẹni yẹn. Àwọn ṣe OPC 2000, àwọn ti wá bẹ̀ láti 97 làwọn ti wà ń bẹ̀.
Kábíyèsí.
Àwọn tó wá dé, àwọn akẹ́kọ̀ọ́ tá ìdẹ́gbọ̀rọ̀ yẹn, òbí sàwọlé ní wọn kò sí pẹ́. Nígbà tá a lọ ṣe conference ní Wúlọ́bì Òyìnbó, mélòó ló wà ń bẹ̀ nu wọn? Wọ́n pe aráàmì ẹni aráàmì hall lóyìnbó, mélòó ló wà ń bẹ̀ nu? 3 days lálọ́ mbẹ̀, mélòó ló wà ń bẹ̀ nu wọn? Kò sí wọn, àwọn tó ń sọ̀rọ̀ yẹn ò sí mbẹ̀, wọn ti mọ̀ wọ́n gbà yẹn. Alọ́ ti láyè ní Adódọ̀tà, mélòó ló wà ń bẹ̀ nu wọn? Káàkiri, mélòó ló wà ń bẹ̀ nu wọn? Wọn sí mbẹ̀. Abúlé àdó tó lóun kọ́lé sí, ṣèbí ọba abúlé àdó ló fún nílẹ̀ mbẹ̀. Gbẹ̀yìn gbẹ̀yìn, kí ló ti fún ọba abúlé àdó? Padà jẹ́jú bàbá yẹn náà ni. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tó jọ Gani lójú, torí wọ́n ti fún ẹ ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Òyìnbó ti jáde nígbà pé oyè tó ń jẹ ó ju ọba, ó ju àwọn ọba kan lọ. Oyè wo ló jọba lọ? Bóyá bàálù ẹ̀. Kódà àwọn ọba Èkó, àwọn ọba onímùsí àjínà nǹkan kan bẹ́ẹ̀, àwọn ọba sọ̀rọ̀ wọ́n ń sẹ́gbẹ́ ọba yàtọ̀ sí olóyè.
Bẹ́ẹ̀ni.
Ó fúnra ẹ̀ wá ọba kò ọba kò jẹ́ lójú. So by this, àwọn tó sì ń tẹ̀lé Gani kúkú sí ni wọn máa ń wọ̀ tó máa ṣe ibi tí wọn tó máa ṣe ń jì sí wọn tó wọn pariwo ibà ibà ta ní ń jẹba, kò sí ní ń jẹba lẹ̀ Yorùbá. Bá sọ̀rọ̀ náà pè ní ibà lájà báyìí, ó ti sọ́dọ̀ àìmọye ìgbà ibà ò sí bá sọ̀rọ̀ náà pè ní ibà, kò sí oúnjẹ ibà má àtàṣe orúkọ lórúkọ mọ́ nǹkan ti jẹ Gani lórúkọ ẹ̀ ń jẹ́. So by this, bàbá Èkìtì, ọ̀rọ̀ Gani, obìnrin ni Gani, ìsọkùnrin, obìnrin tẹ́gbẹ́ náà ni.
Yes, sir.
Tọ́ba yìnbọn lọ́wọ́ Gani yọ yàdànù ni.
Ee, olórí ogun.
Ẹ̀jẹ̀ mi jáde sí kinní kan. Ìjọ tí mo tún respect olóyè jù láyé pé no, ẹni yìí, ẹni Ọlọ́run bá fẹ́ Ọlọ́run máa yàn. Ẹni tó Ọlọ́run bá fẹ́ Ọlọ́run máa yàn. Ṣé ẹni bí wọ́n pẹ̀ gàn ìgbò láti ní ìdíwọ́ 1 million years, Ọlọ́run sì ń fẹ́.
Kábíyèsí. Kábíyèsí.
Nígbà tí wọ́n lọ ká Ìgbòho mọ́lé, mo fi Ọlọ́run bá búra, wọ́n yẹ pọ̀ tó yẹn, tó bá gbélé Gani náà bá lọ, ọwọ́ náà fi mú gbìn ni.
Ọwọ́ náà fi mú ìgbín.
Tó bá gbélé Gani náà lọ, wọ́n ti pọ̀ tó yẹn, wàhálà, ìwọ́n náà fi mú gbìn ni. Ẹ̀gbọ́n bàbá bàbá àdúrà wa lọ́nà ayé dàkọ́. Àwọn èèyàn lọ́sọ̀ Gani bí mo ṣe wà ó, Gani ò ní Gani, he has nothing.
Kábíyèsí.
Àwọn tá à ń tẹ̀lé, tá à ń jà fún níbí, tá à ń jà fún lọ́kùn, tá à ń jà fún lọ́sì, la sọ Gani déyàn. Who is Gani? Gani tajọ́ wọn múlẹ̀ láti Musi, tá lọ sí lábúlé àdó, tajọ́ wọn múlẹ̀ láti Musi, tajọ́ wọn múlẹ̀ dé Ṣàngó. Gani tó lè bọ́ wà sọ̀rọ̀ tó wá Ṣómólú. Kò sí ọ̀nà lọ. Ìjọba gbé ẹ̀yìn Ìgbòho. Ó jura wọn lọ. Ìjàkadì kọ bàbá Èkìtì, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jẹ́ kí n ayé kí n tó báyìí. Ọ̀rọ̀ Gani tí wọ́n ní ká máa sọ, àlè sọ tán.
Ẹ ṣé, bàbá mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣé, bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Màá gbọ́.
Yes, sir.
Màá gbowó Data mi lọ́wọ́ yín o.
Yes, sir. Ọ̀dà, kò sí wàhálà sà. Kò sí wàhálà sà.
Ok bàbá. Ẹ ṣé.
Ẹ ìsà bá ìsà.
Wọ́n ń parọ́ mọ́ mi ni. Ọmọ yẹn sọ̀rọ̀ mọ́ mi rí. Ọmọ ọdún mélòó ni àwọn tó ṣojú èrè, àwọn tó ń jọ lọ rèé. Ó dé èèyàn méjì tó jẹ́ pé ó wà ní incident Ọ̀wọ̀, incident Ọ̀wọ̀ yẹ tó ṣojú wọn, tí ì ṣe pé wọ́n fi pàtàn fún wọn, Tí ì ṣe pé wọ́n ṣe kí ni, wọ́n fi pa ìtàn fún wọn, tó ṣojú wọn pé orí ló kó àwọn yọ.
Orí ló kó wọn yọ. Má pẹ̀gàn ẹni tọ́lọ́run ọba mi bá ti yàn, má lára ẹni tọ́lọ́run ọba mi bá ti wà lẹ́yìn ẹ̀. Ẹ mo jẹ́ ń tu bàbá mi, mo wà lórí ètò, mo wà lórí ètò.
Okay.
Àwọn kan sọ wípé incident Ọ̀wọ̀ yẹn pẹ́ ẹ̀ sí ń bẹ̀. Mo ní ṣé lóòótọ́ ni?
Kí ni ẹjọ́ náà ti bá parọ́, kí ni mo fẹ́ gbà? Ojú kan mo fẹ́ gbà sí, tí n bá parọ́, mo fẹ́, kí ni mo fẹ́ gbà sí? Mo wà ń bẹ̀, I was there.
Bàbá kan náà, mo ṣe bàbá kan sọ̀rọ̀ tán sí ni, ó ní kì í ṣe pé Gani sá, ó ló ń sunkún bí ọmọ kékeré ni òun náà ló wà
Rárá, ó sá lọ ni, ó sá lọ ni, ó sá lọ ni. Torí tó bá yẹ pé ó dúró tì wá lọ́jọ́ yẹn, nǹkan tó yẹ kí mi yé tì, ara nǹkan tí mo fi yé tì ẹ̀ nìyẹn o. Nǹkan méjì péré ni mo fi yé tì ẹ̀ ọjọ́ yẹn. Tó bá dúró, ọ̀rẹ́ mi Adé Kóńgò tó kú kò ní lọ o.
Adékòǹgò ọ̀rẹ́ yín tó kú kò ní lọ.
Kò ní kú o, a lè dùn o. Ẹni tí nǹkan bá tó ṣe ń ya gbòòrò, tá a bá gbé lọ sí hospital, a lè rí tọ́jú. Bọ̀ ó sá lọ ni. Báwo ni mo ṣe mọ àwọn detail mo sọ fún yín tí mi bá sí ń bẹ̀? Ṣebí ẹgbọ́n lé àná níbi sọ̀rọ̀, ìkan lára àwọn ènìyàn wa tó jẹ́ akọni nínú OPC nígbà yẹn tó ń sọ̀rọ̀ wípé tó sọ fún wa pé kì í ṣe ọmọ
Yorùbá.
Kì í ṣe ọmọ Yorùbá ní Gani Adams, pé Ìgbò ni bàbá ẹ̀, pé bàbá ẹ̀ da ẹran. Ó ní mi tí rí, ó ní tí rí details lọ dáadáa ni. Ó lóun á fún mi ní full details. A pè yín níbẹ̀ yẹn lánàá. Ó lóun á fún wa ní full details. Mo ní evidence tó pọ̀ dáadáa tí èèyàn kan bá sọ pé mi ò sí níbi bẹ̀, mo wà ń bẹ̀ because I'm a critical OPC nígbà yẹn ní ẹ̀yìn Gani Adams. Mo lè dárúkọ àwọn coordinator wa lóríṣiríṣi. Ẹ wo bàbá wa Ọláìfá Àrógùn abọ́rẹ̀ ní bóyá Ondo Road àbí kankan ní sònù wọn. Ga ẹ kí lorúkọ ẹ, bàbá wa Ọ̀bẹ̀lẹ̀ tó jẹ́ chief Ọ̀bẹ̀lẹ̀ báyìí, Aláàjì la máa ń pè é, Aláàjì Ondo Hospital Road. Ó ga gidi máa yẹn, ga gan tó sì gbọ́nlẹ̀, ó lè ó iṣẹ́ gidi ló ń ṣe nígbà yẹn. Ó wà lára wa náà, ṣùgbọ́n wọn ò bá wa lọ sí Ọ̀wọ̀ o. Bọ́mí ò kàn lè máa dárúkọ pé iye àwọn èèyàn báyìí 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 ló tẹ̀lé wa lọ sí Ọ̀wọ̀. Ṣé ń gbọ́ mi? Nǹkan ìtàn òkú tó bá tójú ẹni ṣú kì í ṣòro ẹni, ilẹ̀ tó bá tójú ẹni ṣú, òkú ẹ̀ kì í ṣòro rí nì. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. I was there. Bó ṣe ń ṣe, bí nǹkan ti ṣẹlẹ̀, bí bó ṣe ságbá àmì ìtẹ̀wọ́n mi tó tẹ̀ sá tó nǹkan sí ọ̀bẹ ẹni tíjà bá ti dé, kò sẹ́ oníkálukú ṣá, ó jápa ni. Ojú mi ló sá lọ. Ó sá lọ ni kúrò ní Ọ̀wọ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, da òdòdó bọ́ bá everybody. Ìgbà tó ti sá, tó lórí ogun bá ti lè ságun, àwọn ọmọ èèyàn á sá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá yẹ kó dúró lọ́jọ́ yẹn, irú ẹni tí mo ní àájú yẹn, àwọn èèyàn bá mi dù ú, but everybody sá, wọn dorí wọn, wọ́n fi lẹ̀, òun ló fi kú síbi bẹ̀. Ọlọ́kọ́ bá mi fi ọ̀run kẹ́ Congo. I was there. Ẹni máa yẹn tó wá tó sọ̀rọ̀ lánàá yẹn, ó tún jẹ́ OPC tó jẹ́ pé Hospital Road gan lòun náà ti ló lè sònù ẹ̀. Lọ́dọ̀ wá fún ní full details ẹ̀ pé ẹran ni bàbá ẹ̀ dà tó dà wá sí Arigidi.
Tó jalè.
Ẹni òun ní bàbá bàbá ẹ̀, ó ló da ẹran, ó ló wá kó ẹran ẹlẹ́ran. Ó ní àwọn ẹ̀yìn wá sọ pé ìgbà tó wá ń wọ ẹran ṣe kó wọ́n mọra wọn. Tó wá pé ẹni báyìí báyìí ló gba ibi báyìí. Mo tẹ̀sí gba orúkọ tó pe bàbá bàbá yẹn lánàá pé òun ló gba ibi báyìí. Ó ní ìgbà tó wá ní, ó lẹ́ni tó wá da ẹran kọjá nígbà yẹn ló tó wá tó sọ pé tó bá ti débi wọ́n máa pa ni. Ó lòun ló dé Arigidi tó sọ fún pé wọ́n sọ pé o ti kẹ́rẹ́ ẹlẹ́ran o, pé tó bá ti padà débi báyìí o, wọ́n ó pa ẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, ó ní òun bàbá bàbá ẹ̀ ló fi dúró sí Arigidi pé Fúlàní gangan ni, Fúlàní gangan ni Gani Adams ni bàbá tó bí.
Ẹ ṣé bàbá.
So wọ́n ní ìgbà tó wá dó ẹ̀yọ́, wọ́n ní ìgbà tó wá dó sí ṣé Ìkàrẹ́ ni àmì Arigidi ló wá lọ bá ọba, ó wà máa pẹran joko fún ọwọ́ ẹran ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀, fún ẹṣin ẹ̀, pé kó fún un ní àyè kóun dúró sílùú yìí, kò lè padà, kò lè gbàbẹ̀ padà. Tó bá kó gbàbẹ̀ padà, wọ́n máa pa ni. So ó
Ìgbà tí wọ́n fún ní àyè ni bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀ wá fẹ́ ẹni tó wá fẹ́ obìnrin ní Arigidi, tí obìnrin yẹn wá bí bàbá ẹ̀. Arigidi ni wọ́n bí bàbá ẹ̀ sí. So bàbá ẹ̀ wá fẹ́ ìyàwó ìyá, ó tún wá lọ́kọ ńbẹ̀, ó tún wá ní ìyàwó ńbẹ̀. Bàbá ẹ̀ ló ṣe ó wá fẹ́ ìyá ẹ̀ ní Arigidi, ọmọ Arigidi náà nìyá ẹ̀ tó ṣe wá bí Gani Adams. Wọ́n jẹ́ kó yé wa lánàá pé kò sí bó ṣe lè jà fún ìran Yorùbá torí pé ọmọ àlè ni.
Kábíyèsí. Ẹ ṣé bàbá mi.
Ọmọ àlè kò ní wà bá ti lè ṣe, ọmọ àlè ò lè wà ọmọ ọkọ. Ọmọ àlè gidi ni ọ̀pá.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá tó mọ́ olóyè Májàsọ́lá Ìgbòho ṣà ẹ kọ̀kọ́ Fúlàní, ẹ rí i pé ìtara ọmọ Yorùbá wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí ìyá bá jẹ Yorùbá, ó fẹ́ lè máa sun ẹkún.
Bẹ́ẹ̀ ni.
Ó lè sun ẹkún, á ní ìtara, ẹ̀ rí gan pé eléyìí ní ìtara. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé kì í jẹ́ Yorùbá tó sẹ́ Yorùbá lára ẹ̀.
Tó kàn fi Yorùbá ń pa owó.
Wọ́n máa pa Yorùbá nù. Ó kàn fi wá pa owó ní kó lè kàn án. Ṣé ẹ mọ̀ yìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi jẹ yìí, wọ́n tún sọ̀rọ̀ débẹ̀ lánàá?
Bẹ́ẹ̀ni.
Nínú mo ṣe record yẹn, mo send ẹ̀ sí yín.
Bó ti gbé àmọ́ ti gbé náà.
Ó ní àgbàwọ̀ nǹkan lórí ẹ̀bọ̀ tá òótọ́ ọ̀rọ̀ tí mi bá jẹ́ OPC, gbogbo nǹkan tí mò ń rí mi ò lè rí. Ókè, wọ́n ní ẹni ọmọ kan ló ẹni kan ló fẹ́ jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, which is láti ọ̀gbẹ̀, láti ọba ilé. Máa ní wọ́n dárúkọ ẹ̀ lánàá, orúkọ ẹ̀ ó ti náwó, ti nára. Wọ́n ní Àtíkù ló fi Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóun ló lọ gbowó lẹ̀.
Bàbá ẹ̀ Fúlàní, ẹni tó tún fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Fúlàní. Torí pé Àtíkù ló lọ bá bàbá wa Ọ̀yọ́ Aláàfin lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ pé bàbá yẹn ti náwó pé àkọ́fún sí Ààrẹ Ọ̀nà Kakanfò, bó ṣe ní kó gbé fún Gani Adams nìyẹn. Ẹ rí, ìran Fúlàní ni. Ìran Fúlàní, Àtíkù náà Fúlàní ni, tẹ́ bá mọ̀. Political is a political Fúlàní, bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ ọmọ Yorùbá, ó fẹ́ ọmọ Iléṣà bí kan, but Fúlàní ni. So kò sí bó ṣe lè ṣe, kò lè ẹ́ bàjá. Mo sọ fún yín pé we are so disappointed on him. A ní ìjákulẹ̀ lórí Gani Adams, torí tí a bá ní ìjákulẹ̀, iṣẹ́ rí ọ̀rọ̀ rẹ̀ kò yẹ kó kọ̀ tẹ̀ sọ̀rọ̀ jáde rárá. Kò yẹ kó rọra tó bá gbéra ìpamọ́ ni, torí because oyè tó jẹ́ oyè jagunjagun ni. Ṣé bí ni òun ló yẹ kó sì wà ní ipa ribiribi tí olóyè Májàsọ́lá Ìgbòho ṣà tó ń ṣe yìí, ṣé kò ló yẹ kó máa ṣe?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé owó, kì í ṣe pé ló wà, kì í ṣe pé orúkọ ló ń gbà. Olóyè Májàsọ́lá Ìgbòho ṣà, ó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni. Ṣèbí èmi sọ fún yín wípé ìgbà tí mo gbọ́ orúkọ Májàsọ́lá tí mo fẹ́ lọ darapọ̀ mọ́ pé okay, I want to follow him. Mo ní mo rò wípé ẹni tí màá kàn sí fún lówó ni bíi ti Gani Adams tí ó ń wó orúkọ, tó ń wówó, torí gbàdá Gani Adams kò ní kankan, he just have anything. Ọ̀rọ̀ OPC ló fi dá nǹkan tó dà lọ́dún mi. Bọ̀gbà tí mo débẹ̀, tí mo rí bàbá yẹn, mo wá wò pé ah, má ní kí ló rí wá wá tó fi wọgbó, kí ló wá wá tó fi jíjì ìjà fún ọmọ Yorùbá? Because tí ènìyàn bá ní nǹkan tí olóyè Májàsọ́lá Ìgbòho ṣá ní, kò yẹ kó tún jà fún èèyàn kankan, ó yẹ kó máa jà fún orí àtàwọn ọmọ ẹ̀ ní. Bó bá mo gbé yẹn, mo rò ó títí ẹ̀mí kan wá sọ́kàn mi pé lẹ́sà sọ mi pé wọ́n náà fẹ́ pa 1 million ọmọ Yorùbá, wọn ò lè pa olóyè Májàsọ́lá, wọn ò lè rí pa. Wọn ò tiẹ̀ lè rí pa, wọn ò lè gbọ́dọ̀ ẹ̀. Ó wá fi gbogbo dúkìá tó ní sílẹ̀, ó ń jà fún ìran ọmọ Yorùbá. Ẹ̀ mọ̀ pé eléyìí ní ẹ̀jẹ̀ Yorùbá lára. Ó yàtọ̀ sẹ́ni tí ò ní ẹ̀jẹ̀ Yorùbá lára. Ó lànà ọmọ Yorùbá kìdàkì fẹ́ kọ́yàn èèyàn jẹ́. Ṣùgbọ́n bí Gani Adams bá kó èèyàn 1 million lọ sí ibì kan, tí bí 900 bá kú bẹ̀ kan, ẹ̀rí pé kò ní sọ̀rọ̀.
Oh, network. Network.
Bó ṣe rí nìyẹn, bàbá mi.
Ẹ ṣé, bàbá mi.
Network ẹ, ẹnìkan ló pè mí ní.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Ẹ lọ dáhùn, ẹ lọ dáhùn, ẹ lọ dákọ yìí. Ẹ ti gbọ́, a ti dá òtítọ́ mọ̀, a ti dá irọ́ mọ̀.
Pé ẹni interview tí Gani bá grant náà, tó bá ń sọ̀rọ̀, bó bá sọ̀rọ̀ 100, agbára káká ni kẹ́ fi gba ìdajì gbọ́ nínú ẹ̀ pé òótọ́ ni. Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ òun dìnnà ẹ̀. Àwọn tó wà lọ́wọ́ níbi tó ti ń pa wọ́n bí ẹni pẹran, tí Gani gan sá tó ń sunkún bí ọmọ kékeré, òun lẹ ti ń gbọ́ yìí. Kí ló wá fa àṣírí eléyìí táṣírí fi ń tú? Nítorí pé Gani ń bá Ọlọ́run jà lára Sunday Igboho. Èmi sọ fún yín pé kì í ṣe Sunday Igboho ló ń bàjá, wọ́n ń bá Ọlọ́run jà lára Sunday Igboho ni. Ẹ ló bàbá mi.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣé.
Ṣé ẹ rí, láti ọjọ́ tó ti bí mi sí ayé, tí ẹ bá béèrè ìtàn mi, ọ̀rọ̀ tí a gbọ́ bàbá ti gbọ́ àyè ẹ̀ ló gbọ́ o. Tí n bá ti ṣàlàyé kan fún yín pé báyìí ni, ẹ gbà bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́ mi, bàbá mi?
Mo ń gbọ́.
Mi ò parọ́ rí, mi ò parọ́ rí, mi ò jalè rí, mi ò mú kankan rí kan rí. Ẹ mi ò rí, mi ò nígbà tí mo wà ní kékeré àti ìgbà tí mo ti dàgbà tí mo ṣe dúró yìí, mi ò rí traces pé mo mú nǹkan rí kan, àbí pé mo parọ́ mọ̀yàn, àbí pé mo parọ́. Mi ò ń parọ́ mọ̀yàn. Tí ẹ bá ti gbọ́, tí ẹ bá tẹ̀lé ní family mi, tí ẹ bá ti fẹ́ máa ní ẹ jẹ́ kó dé, á sòótọ́. Mo gbàgbé pé kí n sòótọ́, kí n wà ẹ kí n kú, kí n dàda kí n wà láàyè lọ.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ lọ béèrè nǹkan mi ní gbogbo ibi. Orúkọ tí wọ́n mọ̀ mí sí ní ìgbà yẹn ni Ògùn Ara. Orúkọ tí mo jẹ́ nìsín ní Pákọ́ládé.
Ṣe gbọ́ ẹ dárúkọ.
So anybody pé ìlú tí mo joyè sí, everybody knows everything about me. Mi ò ń bá yàn ń parọ́.
Thank you.
Àwọn tí mo fẹ́ mọ̀ mí, gbogbo ibi anybody tó bá ti mọ̀ mí lórílẹ̀ ìpẹ́ yìí pé èèyàn ń parọ́ yẹn, you can count it out of me. So bó ṣe ní kẹ́lẹ́ nìyẹn, ó lè ṣe ní gbogbo ó wà ń bẹ̀ ní ọjọ́ tí kìnìyẹn ṣẹlẹ̀. Ara nǹkan tó bí mi nínú sí Gani Adams ni wípé kò dúró. Tó bá yẹ kó dúró ni, tí ò sá lọ ni, àwọn mọ́tò ọ̀dọ̀ àwọn èèyàn tó kù yẹn, wọ́n bá máa kú. Wọ́n bá gbogbo mọ́tò, wọ́n bà mọ́tò jẹ́, wọ́n jó gbogbo mọ́tò, wọ́n jẹ́ gbẹ. Mọ́rẹ́ni tó yẹ pé kìnìyẹn ló sọ di ẹdun arinlẹ̀ délé ní àwọn tí ò kú ní o. Mo sọ fún yín pé àwọn èèyàn tó kú ní Ọ̀wọ̀, nílùú Ọ̀wọ̀ lọ́jọ́ yẹn, more than 150. Ẹ̀yin gan fúnra yẹn gbéra ẹ lọ sí Ọ̀wọ̀ now. Everybody can go there. Kí la fẹ́ fi parọ́ fífún? Fẹ́ parọ́ mọ́ torí pé kábàá lè lówó ni? Ṣé ẹ fún mi lówó rí ni?
Rárá o.
You give me èlò ẹ̀kọ́ bẹ́ẹ̀ jù ₦50 ló kéré jù nínú owó tán ná. Ṣé ẹ fún mi rí?
Rárá rárá, àfi tí n bá tún máa gbà lọ́wọ́ yín.
But God bless you. So okay, how should I, kí ni mo bá fẹ́ parọ́ fún? Ṣé n bá ìwà parọ́ yẹn, màá wá ní mílíọ̀nù àbí èèyàn á fún mi ní owó? Ẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n sọ pé mo tún parọ́ yẹn, ó tún bí mi nínú gan bọ̀ tí mi ò mọ nǹkan tó mo fẹ́.
Má bínú Àbá gbòṣùbà rẹ, gbòṣùbà rẹ. Mo sọ fún ní ọ̀pẹ ẹni ò lè parọ́.
Ẹ mọ̀ pé mo sọ tí ilẹ̀ tó bá tójú ẹni ṣú, òkùnkùn ẹ̀ kì í ṣòro rìn fún yàn. Mo sọ rẹ́fúrẹ́ pé èmi tí mo wà ń bì yìí, mo yaṣọ kúrò ń bẹ̀ ni.
Kábíyèsí.
Ọlọ́run bá gbọ́, mo yaṣọ, mo sá lọ síbi bẹ̀. Ọ̀gá mi sọ fún mi pé tójú ọmọ wọ̀, ó ní ìjọ tó tí mo sì mọ bẹ̀, ó ní bẹ́ẹ̀.
Hey, network again. Hello.
Ó ṣubú sílẹ̀, mò ń gbé, kò ṣeé
Kò ṣeé gbé. Ah, network, network. Fèyí kọ́gbọ́n o, ọmọ mi. Gbogbo ń tà ń sọ yìí, ká lè dá òtítọ́ mọ̀, ká lè yọ irọ́ kúrò nínú òtítọ́, ká lè yọ tàǹkàǹjẹ́ kàńdá ní àbí tàǹdá kúrò nínú ìrẹsì, ká lè dá irọ́ mọ̀. Mo ní tó bá ṣe interview fún Gani, tẹ́ bá wà ń bẹ̀, ẹ gbà pé ìdajì ohun tí Gani bá sọ, irọ́ ló wà ń bẹ̀. Bóyá ìbá bá kàbùkù gbogbo tó ń kàn yìí tí ò bá lára Sunday Ìgbòho, bóyá ìbá má kàbùkù tó ń kàn lọ́wọ́lọ́wọ́, bóyá tí ìbá má rí, tí ò bá wá rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá òun. Sunday yìí ṣe titi ẹ̀, olùjẹ́ tọ́lọ́run ọba mìíràn ni.
Gani wá kọsẹ̀, ó wá rí ìbínú Ọlọ́run látara Sunday Igboho. Èyí tó yẹ kó fi rí ìyọ́nú Ọlọ́run látara Sunday Igboho, ìbínú Ọlọ́run ni Gani rí lára Sunday Igboho. Òun lẹ́bírí gbogbo ènìyàn ń jáde síta, wọ́n ń tú àṣírí ẹ̀. Ó dé èèyàn mẹ́ta tó pè mí tó wà lọ́wọ́ nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Bàbá kan pè mí pé irọ́ tó pamọ́ bàbá Freddy Fáṣeun nígbà tó jókòó tán ló jẹ́ kí gbogbo àwọn ènìyàn wọ́ tẹ̀lé lọ, pé ọmọ yìí sọ òdodo ọ̀rọ̀ láàrin, pé bàbá yìí ń ṣe òṣèlú, kò dẹ̀ sọ fún wọn láì mọ̀ pé bàbá yìí ò gba anything lọ́wọ́ olóṣèlú, pé ẹ̀sùn tó fi kan bàbá Freddy Fáṣeun, òun gan ni Gani wá jókòó tì. Ṣé ẹni tẹ́ bá gbọ́ pé Gani fi kú lé èèyàn kiri nílẹ̀ Yorùbá, kò jẹ́ tuntun o. Àwọn ọmọ ẹ̀ ń pè mí o, wọn àdẹ̀ lè rí èmi pa. Igbá náà máa ń pa wọn yìí pàwọ́, wọn yìí pàwọ́. Tí wọ́n bá ní pé Fúlàní pa ẹ̀, ó gbẹ̀mí ọmọ Yorùbá, ẹ wá ń wá ẹni tẹ́ máa ké sí ẹ̀rí, ẹ wá jẹ́ Gani. Ṣé Gani gan, ẹ̀mí ọmọ Yorùbá tó ti bọ́ lọ́wọ́ Gani gan, ṣé ó lóun kà ní? Ṣé kò ju ti Fúlàní lọ? Òun la fi ní pé ìka tó bá tọ́ símú la fi ń ronú. Yorùbá ti dá òtítọ́ mọ̀. Ẹ gbọ́, bàbá yìí ti sọ̀rọ̀ nípa Rasaq Arógundádé àtàwọn kọ̀ọ̀kan ń dárúkọ Ọ̀tẹ́pà. Ìkejì náà sọ̀rọ̀ nípa Rasaq Arógundádé. Ẹ̀ àwọn ọmọ ọkọ nìyẹn tí Gani jojú wọn. Ìyá ṣe ní ọbọ́lá yìí, ẹ mọ̀ mọ́ ìyá ṣe ní ọbọ́lá dáadáa ló jẹ́ kí n tún béèrè. Ìyá ṣe ní ọbọ́lá yẹn dà lẹ́nìí? Wọ́n ní Gani jojú gbogbo wọn ni. Ó ń fojú olóore gúngi ni. We must not allow Gani, kò tí ẹ lè ṣeé ṣe wàá kan sọ́lọ́rọ̀ ni, kó má pa Sunday Ìgbòho bí wọ́n ṣe pa bàbá Freddy Fáṣẹ̀hùn. We the Yorùbá of nowadays will not allow Gani to succeed on that. Ẹ ti dá òtítọ́ mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Tí Gani bá ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ wípé kì í ṣara wa o. And I repeat it today, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè security ni o. Bí ìgbà tẹ́ ẹ bá kọ́lé, tẹ́ ẹ fi security, tẹ́ gba èèyàn sí ẹnu géètì yín, gbogbo ẹni tó bá ti di kọ́lé tó fi security house ń bẹ̀, ẹ máa kọ́ sí látòní lọ pé ilé Ààrẹ Ọ̀nà Kakanfò, torí ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ilẹ̀ káàárọ̀ oòjíire pa á, Ààrẹ Ọ̀nà Kakanfò ni. So kì í ṣòye gidi. Ẹ gbọ́, gbogbo àwọn tó náà ṣe OPC léni, owó ló fi ń fún wọn lóye tán fi ń jọyìn OPC. Orú àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tá à ń gbọ́ nípa Gani, àwọn yẹn ò lè sọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ̀. Afẹ́fẹ́ ló wá ń fẹ́ táwa ń rí fùrọ̀ adìyẹ. Ẹ ti gbọ́ o, ẹ ti dá irọ́ mọ̀. Ọmọ Yorùbá, ẹ ti dá òtítọ́ mọ̀. Ẹ ti rí ìmọ́lẹ̀, ẹ dẹ̀ ti rí òkùnkùn. Ẹ ti dá ọmọ ọkọ mọ̀, ẹ dẹ̀ ti wá dá ọmọ àlè mọ̀. Ẹ ti dá ẹni tó ní ìfẹ́ ìran rẹ̀ lọ́kàn, ẹ dẹ̀ ti wá dá ẹni tí ó jẹ́ pé ara wá láti wá ṣe ìran oníran ní jàǹbá ni. Mo ní fídíò kan ní ó ṣe píṣọ̀ ni, màá pọ̀ ọmọlúkà kó send ẹ̀ sí mi. Gani tó sọ pé kò yẹ kó máa fly drone, wọ́n á gbé kámẹ́rà. A rí níbi tí àwọn Amẹ́ríkà tó ti lọ sójú ogun tó gbé kámẹ́rà dání. Nàìjíríà army gan, a rí wọn níbi tó ti gbé kámẹ́rà dání, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n gbé kámẹ́rà dání.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.